اسمي شرفتي شرفية.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها.
والقمر إذا تلاها.
والنهار إذا جلاها.
والليل إذا يغشاها.
والسماء وما بناها.
والأرض وما طحاها.
ونفس وما سواها.
فألهمها فجورها وتقواها.
قد أفلح من زكاها.
وقد خاب من دساها.
كذبت ثمود بطغواها.
إذ انبعث أشقاها.
فقال لهم رسول الله ناقة الله وسقياها.
فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها.
ولا يخاف عقباها.
May Allah be with you and blessings upon you and give you peace. Our dear parents, welcome. We are happy to see you. Welcome. May Allah be with you and blessings upon you and give you peace. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Olakasim Semina.
Oshubi Mufida.
Abdul Gafar Auda.
Omiloju Aziza.
We are basic four peoples. It is my privilege and pleasure on behalf of our head teacher, Mrs. Arun Q.O., to welcome you here today. Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah Rabbil Alamin. We are delighted to see you here, to participate and share in our ninth end of the session party. Thank you for coming to our special guest of honor, Father of the day and Mother of the day. We are so glad to have you here. This is a warm welcome to you all. More love to our undividable parents. You have relentlessly always there for us. Thanks a lot.
Thank God, today is bright and shine. Also, the weather is at our side. This is great. Sit well and enjoy all our events today.
Ẹ̀yin òbí wa, ẹ máa kú àbọ̀, àwa kí i kú èrè o. Welcome, sir. Welcome, ma, olóyè àwọn ọlọ́lá. Àwa ti ń retí ọkọ̀. Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ọkọ́ ọba ò ní ṣàìláyé. Ẹ̀yin alága, ẹ máa kú àbọ̀, àwa kí i kú èrè o. Welcome, sir. Welcome, ma, olóyè àwọn ọlọ́lá. Àwa ti ń retí ọkọ̀. Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ọkọ́ ọba ò ní ṣàìláyé. Ẹ̀yin òbí wa, ẹ máa kú àbọ̀, àwa kí i kú èrè o. Welcome, sir. Welcome, ma, olóyè àwọn ọlọ́lá. Àwa ti ń retí ọkọ̀. Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ọkọ́ ọba ò ní ṣàìláyé. Ẹ̀yin alága, ẹ máa kú àbọ̀, àwa kí i kú èrè o.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Musina.
My name is Abu Ahmad Najib. We are based When the of Allah, Ar-Rahman the Beneficent, Ar-Rahim the Merciful, Al-Malik the King, Al-Qudus the Holy, As-Salam the Son of Peace, Al-Mu'min the God.
Al-Muhaymin the Protector, Al-Aziz the Mighty, Al-Jabbar the Controller, Al-Mutakabbir the Majesty, Al-Khaliq the Creator, Al-Bari the Revolver,
Al-Musawwir the Fashioner, Al-Ghaffar the Forgiver, Al-Qahhar the Subduer, Al-Wahhab the Bestower, Ar-Razzaq the Provider, Al-Fattah the Opener,
Al-Alim the All-Knowing, Al-Khabir the Conductor, Al-Basit the Expander, Al-Qabid the Abounder, Al-Rafi'u the Exalter.
Al-Mu'izz the Dishonorer, As-Sami the All-Hearing, Al-Basir the All-Seeing, Al-Hakam the Judge, Al-Adil the Just, Al-Latif the Subtle One, Al-Khabir the All-Aware, Al-Alim the Forbear One, Al-Azim the Great One.
Musina.
Al-Ghafur the All-Forgiving, Al-Shakur the Appreciative, Al-Ali the Most High, Al-Kabir the Most Great, Al-Hafiz the Preserver, Al-Muqit the Maintainer, Al-Hafiz the Retainer, Al-Jalil the Supplier, Al-Karim the Generous One, Al-Raqib the Watchful, Al-Mujib the Responsive, Al-Wasi'u the All-Embracing, Al-Hakim the Wise.
Al-Wadud the Loving, Al-Majid the Notorious, Al-Bari the Resurrector,
Al-Shahid the Witness, Al-Haq the Truth, Al-Wakil the Trustee, Al-Qawi the Most Strong, Al-Matin the Fearing One.
Al-Muhyi the Recorder, Al-Muhyi the Creator, Al-Muhyi the Restorer, Al-Muhit the Giver of Life, Al-Mumit the God of Death, Al-Hayy the Living.
Al-Qayyum the Self-Sufficient, Al-Wajid the Finder, Al-Majid the Noble, Al-Wahid the Unity, Al-Ahad the One, As-Samad the Eternal Absolute, Al-Qadir the Able.
Al-Muqtadir the Powerful, Al-Muqaddim the Expedited, Al-Muakhir the Desire, Al-Awwal the First, Al-Akhir the Last, As-Zahir the Manifest.
Al-Batin the Hidden, Al-Wali the Governor, Al-Muta'ali the Most Exalted, Al-Barru the Source of Goodness, At-Tawwab the Acceptor, Al-Muntakim the Avenger.
Al-Afu the Pardoner, Ar-Rauf the
Al-Barru the Dresser, An-Nasir the Provision, An-Nuru the Light.
Al-Hadi the Guide, Al-Badi the Incomparable, Al-Baqi the Everlasting, Al-Wari the Supreme Creator, Al-Rashi the Great Wiper, As-Sabur the Patient.
Ṣé kí n wá o? Má wá o, ìwọ ló pa, ìwọ ló sẹ́yìn lẹ́yìn bọ́sẹ̀. Ta ló wà náà gbà náà? Ibi ìbàlẹ̀ tí ṣe ìta ìta ìta. Ẹ kú òwúrọ̀ baálé wa, ṣé dáadáa lẹ jí? Ọ̀rọ̀ kan ni mo mú tọ̀ yín wá, ọ̀rọ̀ kan ni mo ní bá yín sọ. Bí a bá ṣeré yàtọ̀, bí a bá sunkún a máa ríran olólùfẹ́ o. Mo bímọ mẹ́ta fún ọ. Ìkíní Àyìnkẹ́, ó dára tó. Ìkejì Àlàkẹ́, ó dára jùlọ. Ìkẹta Àlàní, ó súnké, ó súnké o. Èmi kò lè bá bù kékeré, èmi kò lè bá bù kékeré. Òkè níwájú, òkè lẹ́yìn, àbí ká pa á? Rárá o. Àbí ká lè lọ?
Ó tì o.
Bí a kò bá lè lé sígbó, bí a kò bá lè pa sọ́run, ẹ jẹ́ ká múra káwọn oníṣẹ́ kó tó padà dé ká sá lọ láì dágbére. Ẹ jẹ́ ká múra káwọn oníṣẹ́ kó tó padà dé ká sá lọ láì dágbére. Àlàní. Àlàní gbowó yìí lọ sọ́jà, kó lọ sọ́jà lọ ra ọdún wá, kó rí wípé orí rà kó tó wálé o.
Mo ti gbọ́.
Àyìnkẹ́, Àmọ̀kẹ́. Óyá, óyá, ẹ jẹ́ ká palẹ̀ mọ́ ká sá lọ, ká lọ sílùú bòmíràn láì dágbére. Ẹ palẹ̀ mọ́, ẹ palẹ̀ mọ́.
Ibo ni ìyá mi wà? Ibo ni bàbá mi gbà lọ? Àwa márùn-ún ló wà nílé. Olówó jẹ́ tèmi nìkan ṣoṣo. Bóyá nítorí kẹ́yìn wájú, bóyá
Ṣé o. Gbà mo fún ọ ní bàrà nítorí Olúwa. Ẹ ṣé o. Gbà mo fún ọ ní bàrà nítorí Olúwa. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ìlú wa láti ìgbà tọ́ba wa ti kú, ó yẹ ká fìjọba ìmíràn kílùú lè tòrò. Ta ni ká fìjọba ìmíràn kílùú lè tòrò? Àbùké ni ká fìjọba ìmíràn kílùú lè tòrò. Àbùké kò lè jọba wa, àbùké kò lè jọba wa. Ẹ tún bá wa gbé yẹ̀wò. Ta ni ká fìjọba ìmíràn kílùú lè tòrò?
Àbùké ni ká fi jọba ìmíràn kílùú lè tòrò.
Láyéláyé, àbùké kò lè jọba wa, àbùké kò lè jọba wa. Ẹ tún bá wa gbé yẹ̀wò. Ta ni ká fìjọba ìmíràn kílùú lè tòrò? Àbùké ni ká fìjọba ìmíràn kílùú lè tòrò. Láíláí, àbùké kò lè jọba wa, àbùké kò lè jọba wa. Ẹ tún bá wa gbé yẹ̀wò. Ta ni ká fìjọba ìmíràn kílùú lè tòrò?
Àbùké ni ká fi jọba ìmíràn kílùú lè tòrò.
Àbùké ni ká fìjọba ìmíràn kílùú lè tòrò. Àbùké ìmíràn kílùú lè tòrò. Àbùké ni ká fìjọba ìmíràn kílùú lè tòrò. Àbùké ni ká fìjọba ìmíràn kílùú lè tòrò. Àbùké ni ká fìjọba ìmíràn kílùú lè tòrò. Kábíyèsí o, kábíyèsí ọba wa, ọba aládé ni ọ́, ìgbà rẹ̀ ó tù wá lára. Kékùké bó ṣe ń kígbe, kẹ́yẹké bó ṣe ń kígbe nínú igbó. Kábíyèsí ọba wa, ọba aládé ni ọ́, ìgbà rẹ̀ ó tù wá lára. Kékùké bó ṣe ń kígbe, kẹ́yẹké bó ṣe ń kígbe nínú igbó. Kábíyèsí o, kábíyèsí ọmọ wa, kábíyèsí ọmọ mi, ìgbà rẹ̀ kó tù wá lára, kábíyèsí ọmọ mi. Ẹ̀yin òbí mi sá fún mi, nítorí mo lárùn lára. Ìgbà tí